Ògo ni fún orúkọ Olúwa. Mo gbàdúrà fún èèyàn 50 tó kọ́kọ́ share program yìí ní ọ̀sán òní lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ọba tó ń la ilẹ̀ yìí kọjá lọ́wọ́lọ́wọ́ káàkiri àgbáyé, ọba tó ṣetán láti gbèjà ọmọ Yorùbá, ọba tó ṣetán láti kéde ògo ilẹ̀ Yorùbá. Mo gbà ládùúrà fún gbogbo 50 people, pàápàá jùlọ tí wọ́n share program yìí lẹ́ẹ̀márùn-ún. Mo gbàdúrà, mo da ìgbàgbọ́ mi pọ̀ mọ́ tiyín. 50 people tó máa bá mi fi ìgbàgbọ́ dọ́gba, tó máa bá mi fi ọkàn dọ́gba láti share program yìí sí ibi márùn-ún ó kéré jù, mo gbàdúrà fún yín lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, orí ọmọ yín kò ní gbàbọ̀dé ayé. Mo gbàládùúrà fún yín, ẹ̀yin fúnra yín, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dé ayé. Bàbá, kó tó di pé ayé mú ènìyàn, wọ́n máa kọ́kọ́ pe orí ẹ̀. Màmá, kó tó di pé ayé gbá ènìyàn mú, wọ́n máa kọ́kọ́ ta lọ́fà nínú ẹ̀mí. Ẹ gbọ́, nínú ìjọba òkùnkùn, àwọn ènìyàn ìkà wọ̀nyí, wọ́n ní ìbọn kan tí wọ́n máa kọ́kọ́ lọ yìn sí oríta ìlú kó tó wọnú ìlú yẹn, kí oorun lè kún àwọn ènìyàn, káwọn ènìyàn má mọ nǹkan tó kàn, káwọn ènìyàn lè sùn gbàgbé, káwọn ènìyàn lè máa kọlura wọn, kọ́ lè máa sàsíra wọn. Mo gbà ní àdúrà, màmá, bàbá, bùrọ̀dá, sister tó gbọ́ mi, bí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ti wà láàyè, bí ẹ̀mí àwọn wòlíì ti ń bẹ, Ọlọ́run àwọn baba ńlá wa ti ìgbàanì, ọba tí ò yí padà, ọba tí kìí kú, ọba tí kìí ṣá, ọba tí apá ayé kìí ká, mo gbà á ládùúà pẹ̀lú àṣẹ májẹ̀mú ìpè. Mo dá ìpè mi pọ̀ mọ́ àwọn àgbààgbà tó gbọ́njú, tó ti wá, tó ti lọ, àwọn akíkanjú tó tún sì ń bọ̀, àwọn akíkanjú tó ń bẹ lọ́wọ́lọ́wọ́, àwọn akíkanjú tí yóò tún máa ṣiṣẹ́ ní ìgbà tí ayé bá parẹ́. Mo gbà ní àdúrà fún ìwọ màmá tó rí broadcast ṣàmì sí, ìwọ bùrọ̀dá tó rí broadcast ṣàmì sí, ìwọ sister tó rí broadcast ṣàmì sí, ìwọ àǹtí, bùrọ̀dá, bàbá, ẹ̀gbọ́n, ọ̀rẹ́, aráalé, èrò ọ̀nà tó rí broadcast ṣàmì sí, lórúkọ Jésù, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dé ayé. Gbogbo ọmọ Yorùbá tó lọ sókè òkun, lórúkọ Jésù Kristi, ẹ máa kéré oko délé o. Tẹ́ ẹ bá tún wá kéré oko délé tán, lórúkọ Olúwa, ẹ ò ní kó sọ́wọ́ alágbèédá. Àwọn ajínipa, àwọn ajínigbé ayé, lórúkọ Jésù, apá àwọn ò ní ká ẹ̀yin. Mo gbà á ládùúrà, gbogbo ebè tí gúlúsọ bá ti kọ báyìí, ó máa ń fi ọwọ́ ara ẹ̀ túká ni o. Oríṣiríṣi ẹranko ló ń bẹ láyé, oríṣiríṣi ẹran ló wà, iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń ṣe nínú igbó. Ọ̀tọ̀ ni ẹyẹ líìlíì, ọ̀tọ̀ ni ẹyẹ ìlúùlú, ọ̀tọ̀ ni ẹyẹ ìlíìlí, ọ̀tọ̀ ni líìlíì tí í ṣe ẹranko tí kìí ṣẹyẹ. Àwọn ẹranko a máa fojú jọra wọn, ṣùgbọ́n ṣá wọn kìí ṣe ọmọ ìyá. Ẹyẹ a máa fojú jọra wọn, a máa fi pípé jọra wọn, a máa forúkọ jọra wọn, ṣùgbọ́n wọn kìí ṣe kan náà. Iná tí a bá wá dá sílẹ̀ fún ẹyẹ gúnugún, ẹyẹ míì ló máa fi ń sùn. Mo gbà á ládùúrà fún gbogbo ọkàn tó ṣàmì àdúrà tó dàpọ̀ pẹ̀lú mi lọ́sàn-án yìí lórúkọ Olúwa, bí a ti ń múra fún another 40 days fún ilẹ̀ Yorùbá láti bọ́ kúrò lábẹ́ ìṣàkóso òkùnkùn káàkiri àgbáyé, mo gbàdúrà, bàbá, màmá tó ṣàmì àdúrà, bùrọ̀dá, sister, ẹ gbọ́, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lé ní òpọ̀, mo kàn fẹ́ ká sáré wo àwọn nǹkan kan ni. It is time Yoruba people will have to speak up. It is time Yoruba people will have to wake up by force, by fire. Ọlọ́pàá ò lè mú yàn wípé èèyàn ń jẹ́ orúkọ bàbá ẹ̀. Ọlọ́pàá kì í mú yàn pé èmi ò fọwọ́ sí júwe lé bàbá tèmi o. Ọlọ́pàá kì í mú yàn sí. Ẹ gbọ́, àwa ò bájọba jà, àwa ò bá gọ́ọ̀mẹ̀ntì jà, ṣùgbọ́n ohun tá à ń sọ ni wípé gbogbo agbègbè sí agbègbè, ìgbèríko sí ìgbèríko, àsìkò lélẹ́yìí. Ìwọ tó bá mọ̀ wípé vigilante ni ẹ́, ó mọ̀ ń pa ẹ̀. Ìwọ tó mọ̀ wípé ilé ọlọ́dẹ la bí ẹ sí, ó dẹ̀ dá ẹ lójú. Àti láwọn kan o, ṣùgbọ́n kò tíì tó. Ó mọ̀ wípé ọlọ́dẹ ni ẹ́, ọlọ́dẹ ni bàbá rẹ, ẹ ní ìtàn ọlọ́dẹ nínú ìran yín, tó mọ̀ wípé ò ń gbọ́ mi báyìí, jọ̀ọ́ pe nọ́mbà yìí, bá mi pe nọ́mbà yìí, 091. Ẹ má pè ń sìn yìí o, ẹ má pè ń sìn yìí o. Inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè sọ̀rọ̀ sí WhatsApp. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tọrọ yìí máa bá wí, wọn ò ní sí lórí fóònù, mo mọ̀, ṣùgbọ́n ṣá, Ọlọ́run á ṣe à connect. Ẹ̀yin tẹ́ bá ní WhatsApp, ẹ pè, ẹ sọ̀rọ̀ sí voice note pé ọlọ́dẹ ni mí o, ọlọ́dẹ ni ìran mi. Níbi tásìkò yìí dé yìí, kò ṣeré mọ́. Òní ni ẹ wọ́n nà mí, ẹ wọ́n pa ẹ̀gbọ́n mi, ẹ wọ́n pa àbúrò mi, ẹ ìwọ náà wá ń ké, wàá dìde. Ó lè sọ bóyá wo ló máa gba ìran rẹ là. Ọlọ́run kì í ti pàṣẹ ìdà tàbí èrò rẹpẹtẹ gbani o tó bá fẹ́ ṣiṣẹ́. Ó mọ̀ pé ọlọ́dẹ ní, ọlọ́dẹ ní ìran rẹ, ẹ̀dẹ̀ níṣẹ́ tó confam nínú ilé yín. Àti ìwọ tó mọ̀ wípé òun fẹ́ ẹni tí ò ní gbá ẹ, tí ò ní fún ẹ ní fake, Ó fẹ́ di ara ẹ lámùrè, ó fẹ́ di ọmọ ẹ lámùrè. Zero nọ́mbà yìí ni kẹ́ kọ́kọ́ pè sí kí n tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ lọ́sàn-án yìí, torí àwọn kidnapper, à ń sọ pé òkè à níjọba, à ń sọ pé òkè à náwọn tó ń ṣọ́ wa, òkè à sọ pé a ò sọ pé à recognize àwọn ìjọba tó ń try. A recognize bàbá Akérédolú, wọ́n ń try. A recognize àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, a recognize bàbá Gani Ààrẹ Ọ̀nà Kakanfò, Ìbà Gani Ààrẹ Ọ̀nà Kakanfò. A recognize wọn torí pé kíni, àwọn náà gbé ẹgbẹ́ OPC kalẹ̀. Wọ́n ti rí gbogbo kíní before now. Àwọn náà dẹ̀ tún ṣe kíni, wọ́n tún support Àmọ̀tẹ́kù. Ṣùgbọ́n ṣá, tó wá jẹ́ pé ọmọ yahoo tàbí àáfàá kan tàbí pásítọ̀ kan ló ṣàgbèrè tó sá lọ, àbí ló jówó gbé ló sá lọ nú igbó, tó bá ń lo fóònù, ẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa get ẹ̀ pẹ̀lú fóònù. Ṣe báwọn kidnapper yìí ń lo fóònù, ẹ dẹ̀ sọ kí wo ni wọ́n fi ń gbà láti ná ẹnu. Ẹ má jẹ́ ká tanra wa níbi tọ́rọ̀ ìdí nìyẹn. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé tó ń gbọ́ mi, gẹ́gẹ́ bí wòlíì tí a rán sí ìran rẹ̀, kì í ṣe nípa ti ọgbọ́n tàbí nípa ti agbára kí ẹnikẹ́ni kó má ṣe ṣògo, kì í ṣe nípa ti ìmọ̀, bí kò ṣe nípa ti májẹ̀mú ti ìgbà ìwáṣẹ̀ tí a fi rí orí ọ̀fẹ́ gbà láti lè sọ̀rọ̀ fún ìran mi, àní fún ìran Yorùbá. Mo gbà á ládùúrà o, ìwọ tó tanra ẹ jẹ, lórúkọ Jésù Kristi, ò ní bógun lọ o. Ǹjẹ́ mọ̀ wípé láìpẹ́ láì jìnnà yìí, ǹjẹ́ mọ̀ wípé láìpẹ́ láì jìnnà yìí, kò tí ju ìjọ kò ìpọ́sẹ̀ kan, ǹjẹ́ mọ̀ pé wọ́n tún gbé ọba mi lóńdó, yàtọ̀ sí Mr. Gbẹ́ngà Owólabí tí wọ́n pa o? À ń là ń fẹ́ káwọn èèyàn wa tó wà lókè òkun, aláàfẹ́ kí wọ́n wálé, aláàfẹ́ kí wọ́n wá dá oko sílẹ̀, aláàfẹ́ kí wọ́n wá dá ilé iṣẹ́ sílẹ̀. Alébi ń pa àwọn èèyàn, aníyà ń jẹ àwọn èèyàn, a fẹ́ àwọn tó máa wá. Ìṣẹ́ yìí pọ̀ jù, àwọn ní wá lára. A fẹ́ káwọn èèyàn wá wálé, kí wọ́n wá dá oko sílẹ̀, àbí ṣebí nǹkan tá a sọ nìyẹn? Now, ṣó yẹ kó jẹ́ pé nígbà táwọn èèyàn yìí bá tún wá dé, tó bá tún wá dé, ẹ wo bá yẹ ṣe fún Abioro àbí Aborode, ẹ wo bá yẹ ṣe fún bàbá yẹn, wọ́n pa náà ni, wọ́n lọ́ọ́ dé mọ́gi. Wọ́n ní bàbá yẹn náà wá dá ilé iṣẹ́ sílẹ̀ Nàìjíríà ni. Ó wá dá ilé iṣẹ́ sílẹ̀, ó dẹ̀ gba àwọn ọmọ ìlú bíi 200, if not more than that. Ó ń fún wọn lówó oúnjẹ ojoojúmọ́, ó ń fún wọn lówó oúnjẹ lóṣooṣù, ó ń fi ẹ̀rín sí àwọn ọmọ ìlú lẹ́nu. Ṣèbó ràn ìjọba lọ́wọ́ ni. Ṣùgbọ́n ohun tá a gbọ́ ni wípé wọ́n dé mọ́gi, wọ́n dẹ̀ ná títí tó fi kú. A dẹ̀ rí nǹkan kan tó ṣẹlẹ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún wa lẹ́ni, mo fẹ́ ká kíyè sára o. A need medicine after death mọ́ nílẹ̀ Yorùbá. Kò yẹ kó jẹ́ pé lẹ́ni ẹ wọ́n tún ti gbé wọn nìbàdàn o, ẹ wọ́n tún ti gbé lẹ́ni báyìí sí, wọ́n lọ́ tún ti gbé Mr Mutiu kan. Ìyẹn la tún gbọ́ lẹ́ni báyìí, ọlátàná ló ti gbé. Ẹ gbọ́, wọ́n ní mọ́tò Micra gan lọ. Ṣáwọn Fúlàní náà ló tún lo Micra nílùú Ìbàdàn? Ṣé wọ́n pa ẹni tó ní mọ́tò ni tí wọ́n fi gbé Micra? Micra ló ṣe ní taxi tó pọ̀ jù nìbàdàn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So kí ló ń ṣẹlẹ̀ gangan? Ibi tọ́rọ̀ ìwà yìí, má believe wípé ẹ mo lọ́lọ́dẹ kan, ẹ mo láwùsà kan tó fẹ́ máa ṣọ́ mi o, mo lọ́lọ́pàá kan tó. Ìwọ gangan ni wàá sá eré bí orí ẹ bí ò ṣe ní gbàbọ̀dè, bí orí ọmọ ẹ bí ò ṣe ní gbàbọ̀dè. Àwọn nǹkan, àwọn ìṣẹ̀ǹbáyé tí àwọn bàbá wa ń lò, ó sì wà tó jẹ́ pé tó bá rí mọ́lẹ̀ sílé ẹ, ẹni bá débẹ̀ á gbálẹ̀ mọ́ kedere. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ tẹ́ ní bàbá nílé tó jẹ́ pé bàbá yín ṣọdẹ rí, bàbá yín ní nǹkan ìjìnlẹ̀, àsìkò lélẹ̀ tá a máa pera wa. Mi ò rò pọ́rọ̀ mi yé yín. Àsìkò lélẹ̀ káwárà. Mo tún tún nọ́mbà yẹn pè. A ti bẹ̀rẹ̀ ìpàdé kan, bẹ́ẹ̀ ni mò ń sọ báyìí, a ti bẹ̀rẹ̀ ìpàdé kan. Àwa ò dìtẹ̀ mọ́ba, a dìtẹ̀ mọ́jòyè. Ìpàdé àwọn àgbẹ̀ àròkọ bọ́dúndé, àwọn àgbẹ̀ àròkọ jẹ́ òun la bẹ̀rẹ̀. Ìpàdé àgbẹ̀ àti ọlọ́dẹ, bẹ́ẹ̀ ni a ti bẹ̀rẹ̀ o, a ti bẹ̀rẹ̀. Ẹ gbọ́, àwọn ọlọ́dẹ confam, gbogbo wọn kọ́ ló máa bá yín jẹ bọ́tà lẹ́kọ̀ọ́. Morning, my sister Ọláwálé Esther, ẹ kújọ́ mẹ́ta. Mo kí gbogbo èèyàn, ẹ má bínú pé mi ò dárúkọ, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ọ̀rọ̀ yìí ká mi lára ni. A ti bẹ̀rẹ̀ ìpàdé báyìí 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 báyìí. A ti bẹ̀rẹ̀ ìpàdé, ọ̀sẹ̀ẹ̀sẹ̀ là ń ṣèpàdé, every week là ń ṣèpàdé báyìí, local government to local government, àdúgbò sí àdúgbò, street to street, because ẹ má jẹ́ àtọ́ra wa jẹ́. Ẹ má believe pé ẹnìkan wà bí kan tó fẹ́ secure yín.
Ẹ ìwọ tó o bá lè wá nǹkan tó máa fi sáré, àsìkò lélẹ̀ tí wàá sáré ẹ, àsìkò lélẹ̀ tí wàá lóńdè. Ẹ má jẹ́ ń tàn yín. O lè lọ chọ́ọ̀chì níjọ́ Sunday, tó bá padà délé, kò sí nǹkan tó burú jù kó o tún jẹ̀fọ́, kó o jẹyán, kó o jẹ̀bà, kíkun ẹ lé pàtàkì. Ẹni yẹn, wọ́n ló ń lọ sí, wọ́n ní plank seller ni, ó fẹ́ lọ ra irin. Wọ́n ló àwọn tó máa ń ra irin tarin tó fi ń kọ́lé yẹn, tó ń tagi nǹkan kan yẹn. Wọ́n ló wọ mọ́tò ńlé, ó dẹ̀ dágbére fún wọn pé òun ń bọ̀ o. Ó dẹ̀ wọ mọ́tò, wọ́n ní mọ́tò Micra ló fi gbé lọ. Wọ́n ní Mr Mutiu ló ń jẹ́. Ìbàdàn lélẹ̀ tó ti ṣẹlẹ̀ lánàá. Dira kó tó di pọ́ ká ẹ mọ́. 09159531211. Ẹ pe nọ́mbà yẹn, ẹ sọ̀rọ̀ sí ẹ. Lè pè mí kí n má gbé o, torí call máa ń pọ̀ jù ńgbà míì, but mo máa ń ka gbogbo WhatsApp messages. Tí mi ò bá kà, ẹ tún text mi. Ọ̀rọ̀ ti kọjá eré, kò sí eré, kò ń ṣọ̀rọ̀ eré mọ́. Ojoojúmọ́ là ń lọ from one village to another. Ìwọ tó bá dẹ̀ fẹ́ ká wá bá ẹ ládùúgbò ẹ, tó fẹ́ ká wá dira fún yín, tó fẹ́ ká pe àwọn tó mọ ẹnu ọ̀nà téèyàn ń gbà láti ríra ẹ̀ he, tó fẹ́ kí wọ́n wá bá ẹ, pe nọ́mbà yẹn, sọ̀rọ̀ sórí nọ́mbà yẹn. Aago 9 alẹ́ nìkan lẹ lè pè kó wọlé. Àyàtúfi ìjọ Tuesday nìkan lẹ lè pè mí láàárọ̀ títí dalẹ́. Ìjọ Tuesday nìkan ni mò ń ṣe counseling, ni mo máa ń bá àwọn yẹn sọ̀rọ̀. Any other day mi ò lè, a lè ríra. But 9 o'clock lálẹ́ sí 10:30 mo máa ń lè receive call. Operation Do It Yourself la wà báyìí. Operation Do It Yourself. Kì í ṣe wípé bóyá òun dúró de ẹnìkan àbẹ́nìkan ń bọ̀. Ọlọ́dẹ gan tẹ́lẹ̀ omi gbà, ó ń padà pa o. Àìmọye pa tó pa olówó ẹ̀, tó lówó bá lọ rẹ̀gẹ̀dẹ̀, tó kàn ń jẹ gíra, tó ń jẹ sweet, tó ń jẹ mìdẹ̀mìdẹ̀ káàkiri, tó bá lọ di pé bóyá owó kan lọ wà lọ́wọ́ ẹ̀, tó ń dẹ̀ lọ broke in time yẹn, tó jẹ́ pé ó kò dẹ̀ sẹ́mi Ọlọ́run nínú ẹ̀, kò bẹ̀rù Ọlọ́run, bóyá fi rán ẹ̀ṣẹ́ ní àbí kan, ó lè pa ẹ́. Kò sí nǹkan tó bad tó bá ní òrùka àlùwò lọ́wọ́ tó yẹ pé ẹni tó bá fi gbá ikú ni. Yes, o ò ní lọ káyàn mọ́lé, ò ní lọ pààyàn, ṣùgbọ́n bí èèyàn bá lòun fẹ́ wá pa ẹ́, tó bá pa, Ọlọ́run ò múyàn sí. Tó bá dẹ̀ lọ́fẹ́ bẹ́ẹ̀ ṣe case, ọ̀run á gbé ẹ lékè, á gbé ẹ borí irú ẹ̀dá bẹ́ẹ̀. Lọ́wọ́ tá a wà yìí, má believe èèyàn, má dúró di anybody, má dúró di anybody. À ń pariwo, ó ṣe jẹ́ pé táwa ti mú Fúlàní, wọn kì í rẹ́jọ́ ẹ̀ ṣe, wọn kì í rógun ẹ̀ ṣe. Why? Mo gbọ́ ọ̀rọ̀ kan tí bàbá kan, bàbá wa imam, chief imam lọ́rin, chief imam ilẹ̀ Yorùbá, tí wọ́n sọ lánàá nígbà tó lọ sÓgbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ yẹn dùn everybody, the way tó fi pa má nìyẹn. Àlélẹ́ tún sọ fún wọn pé ẹ gbọ́sẹ̀, ẹni yóò wúlò fún yín náà? Ṣó wúlò fún yín ni? Kò wúlò fún yín. Tí mi ò bá gba 50 million, máa pàdánù kílẹ̀ tó mọ́. Àá balẹ̀ ilé ògo ìdílé kan, ẹni tó ń wá jíjẹ mímu fún odidi ẹbí. Ẹ wá sọ wípé ẹ̀jẹ̀ ẹ̀ kò ní béèrè lọ́wọ́ yín, ẹ̀jẹ̀ ẹ̀ máa béèrè. Ẹ ṣe ta bíòrò, ẹ rò pé ẹ mú jẹ, ẹ ò mú jẹ o. Àṣàsí ẹ̀ náà ló mú kẹ́ ṣe léyìí. Ṣe wá rí títí Mr Owólabí tẹ̀ ṣe, Gbénga Owólabí, lágbára ọba tó lòkè tó nílẹ̀, ẹ máa kábàámọ̀ ẹ, ẹ bọ́ sọ́wọ́, ẹ ní mú jẹ, ẹ máa bọ́ sọ́wọ́ ní ìtẹ̀ṣe yìí, ẹ lè mú jẹ. Ok, àwọn kidnapper yìí, wọ́n ṣà ń lo fóònù. Báǹkì wo ló ń lò? Ẹ já sòótọ́ fúnra wa o. Àsìkò tá ẹ yé jẹ́ ká tanra wa jẹ mọ́ o. Àwọn kidnapper ń lo fóònù, ẹ gbà wá. Àwọn kidnapper ń lo fóònù. Irú nọ́mbà wo ló ń lò? Orúkọ wo ló fi ṣe SIM registration? Wọ́n sá sínú igbó káàkiri, gbogbo igbó tó bá ti lágbára, ẹni tó bá wọ bẹ́ńsìn, you are on your own. Tó gbogbo igbó tó bá ti ní agbára, tẹ́ ẹ bá ti wọ bẹ́ńsìn, problem. Tó o bá jẹun kánú, tó o bá tọkùnrin, tó o bá láwọn ọkùnrin tó tó gbangba sùn lọ́yẹ̀ pẹ̀lú ẹ, you are on your own. Wọ́n ń lo phone. Irú network wo ló ń lò? Ta ló register SIM wọn? Fọ́tò, ẹ ṣáà ní ká ya fọ́tò. Ẹ wí títí, ẹ béèrè NIN lọ́wọ́ wa, a dẹ̀ ṣe NIN. Ẹ ní pé torí àwọn tó lè máa jalè, tó lè máa ṣe 419, kọ́ lè wà traceable. Ṣé àwọn yẹn ò wà traceable ni? Ṣé àwọn yẹn ò wà traceable ni? Ṣé fóònù tí wọ́n ń lò, ṣé kò wà traceable ni? Ṣé nọ́mbà àwọn ò ṣe track ni? Ẹ wọ́n tún ní kẹ́ lọ sanwó sí account. Wọ́n lọ ní pé kó lọ sanwó sí account nígbà tó gbé mánu Mr. Gbénga Owólabí yẹn. Wọ́n lọ ní kó lọ sanwó sí account.
Account wo? For God's sake, ẹ já sòótọ́ síbi tọ́rọ̀ wà. State wo ni báǹkì tó ń lò wà? Irú báǹkì wo ni wọ́n ń lò? Ó ní láti jẹ́ pé àwọn alágbára wa ò fẹ́ track àwọn people yìí ni. Àwọn ò wá bá yín jà, ṣùgbọ́n a máa defend ara wa, a máa jà fáwọn ìyá wa, a máa jà fáwọn bàbá wa, a máa jà fórí ara wa, a dẹ̀ máa jà fórí àwọn ọmọ wa. Gbogbo wa ò lè máa ṣe ẹjọ́ ẹjọ́ káàkiri, gbogbo wa ò lè máa ṣe ọmọ bọ́ǹfìtà káàkiri. Pásítọ̀, gbọ́ dáadáa, kò sí nǹkan tó bá dì. Yọ ring tó fi ṣègbéyàwó, fi òrùka ànàpá sẹ́sàlẹ̀, fi ring gidi kó bò mọ́lẹ̀. Béèyàn ò bá tó ẹ má tọ́, béèyàn bá ti tọ́ ànàpá ni, tó bá ti kàn báyìí kó lọ kú ni. Ẹni tí wọ́n ò lépa ẹ̀ tó ń lépa rẹ̀, mo gbàdúrà. Màmá, ìṣẹ̀dá wo ló lépa ẹ̀ tó ń lépa rẹ̀? Sister, brother, ìṣẹ̀dá wo ló lépa ẹ̀? Ta ló rí ti ẹ̀rù tó rí ti ìran rẹ lò? Ta ló rí ti ẹ̀rù tó rí ti bàbá tó bí ọ sáyé rò? Ta ló rí ti ẹ̀rù tó rí ti ìyá rẹ rò? Mo gbà ní àdúrà, ó yá, ìbínú àti àrà Ọlọ́run kó lọ máa kọlù wọn lórúkọ Jésù. Ah, gbogbo ọkàn tó ń gbọ́ mi tó ń ṣàmì àdúrà, ìṣẹ̀dá ẹ̀ ò ní gbàbọ̀dè, ò ní kú sóko. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ ò ní kú sóko. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, mo gbà ládùúrà fún yín lórúkọ Jésù Kristi, ẹ ò ní parun, ṣùgbọ́n ṣá ẹ máa dira ni o. Gbogbo ẹ̀yin ọlọ́pàá Yorùbá, anywhere tẹ́ bá ti rí wa, tẹ́ bá rí gbàdí, ẹni tó bá wo ohun tí ò yẹ kó wò á fọ́ lójú. Ẹ̀yin ọlọ́pàá Yorùbá, ẹ lọ múra, torí pé kí ni ẹ ìṣe bọ́n ṣe máa pa ẹ̀yin ọlọ́pàá Yorùbá gan ló ń wá lọ́wọ́ yìí. Wọn ò fẹ́ràn ọlọ́pàá Yorùbá, wọn ò fẹ́ràn àwọn àmì wa, àwọn àmì wa tí ò kí ń ṣe Haúsá, tí ò ń ṣe Fúlàní. Wọ́n rán wọn lọ sí Boko Haram, wọ́n lọ ń pa wọ́n. Ìkan dé lẹ́nujọ́ mẹ́ta yìí, ìgbà tó ń ròyìn, tó o bá jẹ orí ahun, màmá, wàá máa sunkún nígbà tó ń ròyìn. Ẹni yìí ní láti máa sọ wípé ọjọ́ táwọn débẹ̀, pé squad àwọn, ìgbà táwọn débẹ̀, 200 àwọn ló balẹ̀ ni wọ́n pa níjọ́ yẹn. Ó ní ìbọn ń lọ 24 hours ni, kò dúró ibi tó kó àwọn lọ. Ọpẹ́lọpẹ́ pé ó jẹ́ ọmọ Yorùbá gidi, ọpẹ́lọpẹ́ pé ó ní bàbá gidi, ọpẹ́lọpẹ́ pé ó ní ènìyàn, ọpẹ́lọpẹ́ pé wọ́n ṣe é ó jiná kó tó kú òǹlé. Ẹ gbọ́ mi dáadáa, ẹ̀yin ènìyàn, ẹ já fura. Ibo làwọn Fúlàní ti rí báǹkì alert? Báǹkì wo ló fi ń gba alert? Kí ló ń ṣẹlẹ̀? Phone number wo ló ń lò? Brother yìí, nígbà táwọn débẹ̀, ó ní pé 200 làwọn tó kú tó jọmọ Yorùbá ń jọ yẹn láwọn sójà. Àṣẹ ń táwọn mẹ̀kúnnù ńlá kọjá, àṣẹ àwọn sójà náà ńlá kọjá. Àṣẹ ohun tí àwa sójà, tí àwa mẹ̀kúnnù, ohun tí à ń là kọjá, àṣẹ àwọn sójà, àwọn ọlọ́pàá, àṣẹ àwọn náà ń là kọjá. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn Yorùbá. Ẹ gbàgbé politics lọ́wọ́ tá a wà yìí. Ẹ gbàgbé, ẹ má jẹ́ ká fi ti politics ṣe. Tó o bá ti jẹ́ Yorùbá, Yorùbá ní ẹ, Yorùbá ní mí. Ẹ já dìde fún ìrànlọ́wọ́ ara wa ní kíá. Àbẹ́ ògbọ́, ẹ já gbàgbé pé o jẹ́ Kìrìsìtẹ́nì àbò jẹ́ Mùsùlùmí. Àwọn cabal, àwọn ló wà behind politics. Àwọn cabal, àwọn ló wà behind, cabal ló wà behind the religion. Cabal ni gbogbo igbó. Ò lè rìn gbọ́ anyhow mọ́ sí tó bá múra. Ó léwu, ó léwu. Ó níbi tó ti lè kọjá ń sìn. Bẹ́ẹ̀ ni, tó o bá múra, tó o bá ṣọ́ra, ó léwu. Ẹni méje wo lórí àmì ṣe tó pariwo? Mi ò mọ̀ bóyá o wà ń bẹ̀ yẹn. Ọ ní ọjọ́ dé, ọjọ́ ń fọhùn, òru dé, òru ń fi ìmọ̀. Kò sí ibì kan dé ìletò kan níbi tí a kò ti gbégbó ìró wọn, ìró wọn la gbogbo ayé já. Ẹni méje wo lórí àmì ṣe? Ìṣẹ̀dá tó sọ wípé ìwọ ló kàn láti gba lẹ́tà ikú, ìwọ ló kàn láti gba lẹ́tà ọ̀fọ̀, ìwọ ló kàn láti gba lẹ́tà ọ̀fọ̀, ìwọ ló kàn láti wọṣọ ikú, lórúkọ Jésù, ó yá, kó forí ara ẹ̀ gbé. Almighty God, mi ò mọ̀ bóyá mo rí ẹni méje tó lè pariwo àmì kó sáré bá mi ṣí àbúrọ́kàsí kó máa lọ. Ìwọ tó mọ̀ pọ́ lọ́dẹ ní o tó gbangba sùn lọ́yẹ́, ó mọ̀ pé bàbá rẹ ọlọ́dẹ, ó mọ̀ pé ó mọ ọlọ́dẹ tó confam. A ti bẹ̀rẹ̀ ìpàdé, a ti bẹ̀rẹ̀ ìpàdé. Àwa ò bá politician jà, a bá governor jà, àwa ò bá ọlọ́pàá jà, àwa ò bá sójà jà. Ohun tá à ń sọ ni pé ẹni bá lóun fẹ́ máa wọlé máa pa wá, á kú kó tó dọ́dọ̀ wa. Ẹni tó níwọ̀ ló kàn láti fi ṣètùtù ìlú, láti fi ṣètùtù ẹgbẹ́, láti fi ṣètùtù ìjọ, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, á kú kó tó dọ́dọ̀ ẹ, á kú kó tó dọ́dọ̀ ẹ, á kú kó tó dọ́dọ̀ ẹ. Àṣẹ gorí àṣẹ, ọ̀rọ̀ gbé ọ̀rọ̀ mi.
Ọ̀rọ̀ gbé ọ̀rọ̀ lékè. Ẹ̀dá tó sọ wípé ìwọ ló kù láti palẹ́nu mọ́ lójijì, lórúkọ Jésù, ó yá, kó gbọ́jọ́ kú rẹ kú dànù. Bẹ́ẹ̀ ló máa rí o. Ẹ gbọ́ dáadáa, ọ̀rọ̀ yìí ò kì í ṣeré mọ́. Ẹnìkan pè mí láìpẹ́ yìí. Ọ̀tọ̀ nǹkan méjì ní Yorùbá là ń lépa báyìí. Yorùbá Nation, ẹ gbọ́ mi dáadáa, mo fẹ́ ká kíyè sára. Nǹkan méjì la fẹ́ dàpọ̀. Ẹ jẹ́ ká fi ọgbọ́n Ọlọ́run ṣe o, ẹ jẹ́ ká fi ọgbọ́n Ọlọ́run ṣe. Yorùbá ti dúró. Ẹ má kò ní pé Yorùbá máa Yorùbá, ojú Yorùbá ti là all over the world. Ojú ti là. A ti mọ̀ pé a ní nǹkan táwọn òyìnbó ò ní. A ti mọ̀ pé a ní nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ìlú ò ní. Wọ́n dẹ̀ ń jowú wa, wọ́n fẹ́ gbà á. Therefore, kò possible fún wọn mọ́ torí pé a ti jí. So Yorùbá ti dúró. Declaration tó wá kù yẹn, ọgbọ́n la máa fi ṣe o.
Ètò Ọlọ́run.
Ọgbọ́n la máa fi ṣe o, torí tí a ò bá lo ọgbọ́n ṣe, tó bá fi lè declare ní Nàìjíríà ń sìn, nǹkan á ṣẹlẹ̀ o. Ẹ mọ̀ dí tí mo fọ̀ pé nǹkan á ṣẹlẹ̀. Now, bọ̀dá kan pè mí lẹ́ni, wọ́n làwọn gbọ́ program bọ̀dá wa, bọ̀dá Kóìkì. Mo ní kí ló wá ṣẹlẹ̀ nígbà tẹ́ gbọ́ program bọ̀dá Kóìkì? Mo record voice wọn bọ̀, mi ò ní play ẹ̀. Wọ́n ní kí n jọ kí n fáwọn ní nọ́mbà alàgbà Kóìkì pé because a jọ ń sọ̀rọ̀ fún ìran wa ní ìran Yorùbá. Ah, mo ní èmi náà mo máa ń rí wọn ní, mo dẹ̀ mọ àwọn èèyàn tó súnmọ́ wọn dáadáa, mo dẹ̀ like wọn torí àwọn tó kọ́kọ́ fẹ́ná sọ̀rọ̀ ìgan nìyẹn. Tàbá ní parọ́ tọ́ra wa jẹ́ o pé iṣẹ́ lọ́ ṣe o. Mo ní but mi ò lè pè wọ́n direct, àwọn náà ò dẹ̀ lè pè mí direct torí pé a ò close púpọ̀ jù tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Mo ní but ẹni tí mo fẹ́ràn ni wọ́n torí iṣẹ́ tó ń ṣe. Ok, láì fa ọ̀rọ̀ gùn, mo wá sọ fún wọn ní, ǹjẹ́ o mọ̀ wípé ibi tí ọ̀rọ̀ yìí ń lọ yìí, kí lẹ̀yin rí sí? Ìgbà tẹ́ni yẹn máa sọ̀rọ̀, ó ní ohun tó ṣẹlẹ̀ ni pé, bóyá kẹ́ bá mi sílò tọ̀dọ̀ yín yẹn, ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí n bá àwọn táwọn fẹ́ sọ táwọn fi ń wá nọ́mbà bàbá Kóìkí ni pé wọ́n ń sọ program kan láàárọ̀ yìí ní kí n date ní sà?
Èní ni.
Èní ní 10.
9.
Ṣé ní 9 àbí 10?
Èní ni 9.
Pé wọ́n ń discuss program kan lórí wọn, program wọn lé ní pé ṣé ká declare Yorùbá Nation sí ni àbí kí ló fẹ́ ṣẹlẹ̀?
9.
Èní ní 9, thank you. Ọwọ́ náà wọ́n wá fẹ́ sọ pé kọ́ declare ẹ̀. Mo ló tiẹ̀ ti da, ó dá bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Mo wá béèrè lọ́wọ́ bọ̀dá yẹn, mo ní ibo lẹ ti ń pè mí sà? Bọ̀dá yẹn ní Ajégúnlẹ̀ lọ́nà Ìlaró. Wọ́n á máa gbọ́ mi báyìí. Mo lókè, mo ní ní eré àbò kankan lájégúnlẹ̀, mo fẹ́ kẹ́ ẹ mọ̀, mo fẹ́ mọ̀ bẹ̀. Wọ́n ní Abalabi. Mo ní Abalabi, ibẹ̀ ni mo ti lọ sí technical school, ibẹ̀ mo ti ṣe tán 92, 93 set. Ok, mo ní ní Abalabi ń bẹ̀ yẹn, mo ní ọmọ Yorùbá Nation mélòó ló wà ń bẹ̀? Ah, wọ́n láwọn àwọn ò mọ iye wọn o. Wọ́n ní but àwọn mọ̀ pé àwọn ọmọ Yorùbá gidi wà ń bẹ̀. Mo ní mélòó? Ah, wọ́n láwọn rí ara àwọn o, wọ́n láwọn ò lè sọ tẹlòmíì. Wọ́n ní but àwọn rí ara tàwọn. Ok, tó ẹ pé ẹ rí ara tiyín, láàárín ẹ̀yin tẹ́ ẹ rí ara yín yẹn, mélòó ni ọmọ ogun? Ẹ ṣe. Wọ́n ní nine. Thank you very much, Adesola Solomon. Wọ́n ní nine. Ẹ ṣe. Láàárín àwọn tẹ́ ẹ ríra yín yẹn sà, mélòó ló ti dira pé tó bá ṣe húhù, wọ́n yabọ̀, àwọn ló ń bọ̀ yẹn, ó yá, ẹ lé wọn, ó yá, ẹ mú ẹrún wọn, ó yá, ẹ kọlù wọn, ó yá.
Wọ́n gbọ́dọ̀ kọjá bíbà yìí.
Ó yá, ẹni mélòó ló máa jáde pé ó yá, ẹ ní ó yá, afalà tó bá bí rẹ, ó yá, ó yá, fẹ́ bẹ̀rẹ̀.
Kọjá bíbà yìí. Èyí tó bá dà kọjá, ó máa kú ni.
Ok.
Mélòó ni wọ́n?
Ẹni mélòó nínú yín ló ti ready bẹ́ẹ̀? À, wọ́n láwọn ò lẹ́nibọ̀dì o.
Ẹ̀dẹ̀ nìkan declare Yorùbá Nation lẹ́nu. Ṣó ṣe declare bẹ́ẹ̀ ni?
Ẹni sùúrù sà, mo bọ̀rọ̀ bọ̀.
Ó lágbára o.
Ah ah.
Ọgbọ́n Ọlọ́run.
Mo ní bọ̀dá, ohun tẹ́ ń sọ fún mi ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí anybody, ẹ̀yin nìkan lè ríra yín gẹ́gẹ́ bí ohun tẹ́ ń sọ fún mi ní Àbàlábì ní Ìlaró lọ́nà iye wa kan náà.
Ewékòrò local government náà ń sọ nípa ẹ̀.
Aha. Wọ́n láwọn ò rí anybody, wọ́n láwọn ọmọ inú ara àwọn ò mọ ní. Ah, mo ní tọ́ba wa declare ń sìn pé ó yá, gbogbo pápá ti dàrú, Ṣàngó ti dàrú, Agége ti dàrú, lórúkọ Jésù, gbogbo bí tá à ń dárúkọ yóò ní dàrú o. Ó yá, wọ́n ti bẹ̀rẹ̀ ń Lẹ́kí, wọ́n ti bẹ̀rẹ̀ ń Yábà, ó yá, àwọn ti Yànàbà ti bẹ̀rẹ̀, Ìbàdàn ti bẹ̀rẹ̀, Abẹ́òkúta ti bẹ̀rẹ̀, Òkòkò Wáìkó ti bẹ̀rẹ̀, káàkiri everything ti bẹ̀rẹ̀. Ó yá, ní ọ̀dọ́ yín níbi tẹ́ ẹ wà yẹn, gbogbo igbó, gbogbo ilé ti bẹ̀rẹ̀ sí ní. Àwọn mélòó lẹ́jọ́ máa jáde pé ó yá?
Ibi tá a bá bá dé báyìí.
Wọ́n ní àwọn nìkan làwọn ríra wọn. Mo ní ẹ̀dẹ̀ ní ká declare ẹ̀.
Kò ṣe é.
Àláàní declare ẹ̀, ṣùgbọ́n à ń wára wa lọ́wọ́.
Ṣàwárí.
Nínú Kérúbù, a máa ń kọrin kan, wọ́n á ní Akíntóbi Àjàyí ń palẹ̀ ogun wọn, òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde.
Mi ò fẹ́ sọ́jú bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ jẹ́ wálé bàbá. Now, ṣe rí, a fẹ́ gba ilẹ̀ bàbá wa lọ́wọ́ àwọn àjèjì ènìyàn, àwọn afúnnipa. Wọ́n fún wa pa, wọ́n tún fẹ́ máa fún wa jẹ, wọ́n fún wa pa, wọ́n fún wa tà, wọ́n tún fẹ́ máa fún wa jẹ lójú wa láìkú. Àwọn alálẹ̀ máa bá yín jà.
Àṣẹ.
Májẹ̀mú ìpè Ọlọ́run Babalọ́lá, májẹ̀mú ìpè Ọlọ́run Mósè Orímọládé, májẹ̀mú ìpè Bíléwùnmí ayé gbé màá gbé Ọ̀ṣọ́fà lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, á bá yín jà, gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá. À ń pariwo Boko Haram ní Boko Haram ní bandits ní bandits, wọ́n ṣà ń lo báǹkì.
Bank.
Báǹkì ló fi ń gbowó.
Wọ́n ń parọ́ fún wa ní jàre.
Kí lẹ wí sà?
Wọ́n ń parọ́ fún wa, wọ́n ń bòbò wa. Ara wọn Wọ́n ń bòbò wa ni, ara wọn náà ń tàn.
Wọ́n ń bóbó wa. Ọlọ́run á dẹ̀ tàn wọ́n sí kànga.
Ọlọ́run máa tì wọ́n sí kòtò ayérayé.
Mo gbà á ládùúrà, á ní Bọ́lájí, ẹ káàbọ̀. Mo gbà á ládùúrà lórúkọ Jésù, ìṣẹ̀dá gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, tẹ́ ń ṣàmì àdúrà, tẹ́ ń support ministry mi, lórúkọ Jésù, ìṣẹ̀dá yín ò ní gbà bọ̀dì.
Àmín Jésù.
Ẹ lọ múra o, 40 ká tó parí 40 days eléyìí, revolution máa ṣẹlẹ̀.
Àṣẹ.
Revolution tó máa ṣẹlẹ̀, ẹ má ṣì mí gbọ́ o. Àwọn ibi gíga tẹ́ ò lérò, idà Michael fẹ́ kọjá lọ síbẹ̀. Àwọn nǹkan kan wà ẹ máa lo agídí láti ṣe, àwọn nǹkan kan wà ẹ máa lo mọ́sù, ẹ máa lo ipá ènìyàn, ṣùgbọ́n àwọn nǹkan kan wà ẹ máa rán ọ̀rọ̀ níṣẹ́ ni.
Oníṣẹ́, yes. Oh yes.
Ẹ máa rán ọ̀rọ̀ níṣẹ́. Àwọn ibodè sí ibodè, a máa lọ síbẹ̀. Gbogbo àgbẹ̀, gbogbo ọlọ́dẹ, àsìkò lélẹ́yìí, a ó lọ síbẹ̀, a ó lọ tẹ́ pẹpẹ ìsọjí kalẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ support wa náà, kẹrẹ́dì àti support wa. Ìwọ tó o bá ṣe dúró, ṣùgbọ́n ìwọ tó bá wù ẹ́ láti darapọ̀, láti wọnú covenant májẹ̀mú tá à ń ṣe, support the vision, you will not regret in the name of Jesus.
Amen.
Ǹjẹ́ gbọ́ pé wọ́n tún ti gbé ọba kan lóńdó? Àárọ̀ yìí ni mo tún gbọ́ ti brọ́dà wa kan, òrìṣà bọ̀dá tó máa ń lo òrìṣà ńlá, òrìṣà ńlá yẹn táwọn àtìyàwó wọn máa ń sọ̀rọ̀. Wọ́n lọ tún gbé ọba kan lóńdó mi. I have not confirmed that, but bọ̀dá yẹn sọ pé wọ́n tún ti gbé nìkan lánàá. Láàárọ̀ yìí lọ́tún sọ yẹn, ọlọ́ba tó nìyẹn náà lóńdó, nílùú tó lọ́ba tó níjàyè. Gbogbo ẹ̀dá tó lá ò ní sinmi nílẹ̀ Yorùbá, ìwọ ìyá tó ń wò mí, ìwọ̀dá tó ń wò mí, bàbá tó ń gbọ́ mi, lórúkọ Jésù Kristi, gbogbo àwọn tó fẹ́ dalẹ̀ Yorùbá rú, tọ́ní káwọn ènìyàn wa máa kọlura wọn, tí wọ́n gbé politics àti ẹ̀sìn wá ká lè máa bára wa jà, ká lè kórìíra ara wa nínú Christianity, nínú Islam àti nínú ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, ó yá, àrá lọ́ máa kọlù wọn níbi tó wà.
Àmín Jésù.
Àwọn arábí wọn like Muslim o, wọ́n tún pa Muslim náà o.
Bẹ́ẹ̀ni, wọn like Christian, wọn like
Wọ́n á tún máa ṣe Allahu Akbar, wọ́n á máa géèyàn lọ́rùn.
Yes.
Ah! Àwọn ọmọ kéékèèké tún wà ń bẹ̀. Ilẹ̀, lórúkọ Jésù, ó yẹ máa pè wọ́n sọ́dọ̀.
Àmín Jésù.
Mo sọ story kan lánàá, mi ò lè parí story yẹn sìn, mi ò lè parí story yẹn sìn. Mo sọ story ọkùnrin kan tó lọ tó fẹ́ ìyàwó méjì. Ìyàwó tó fẹ́, ìyàwó kìíní, ìyẹn sọ wípé ìyàwó kìíní ìyẹn máa ń sunkún tó bá fẹ́ jáde. Ìdí ni pé ìyẹn wà nínú ìmùlẹ̀. Gbogbo obìnrin tá à ń fẹ́ yìí, ẹ mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni májẹ̀mú dẹ̀ yàtọ̀ sí májẹ̀mú, alágbára oríṣiríṣi dẹ̀ ni wọ́n. Now, tọkọ bá ti fẹ́ jáde, wọ́n ti pe ìyàwó ẹ̀ nínú ẹgbẹ́ pé ọkọ ẹ ó fẹ́ fẹ́ ìyàwó mi, jẹ́ kó fẹ́, ṣùgbọ́n ó lójú obìnrin tó lè fẹ́ o. Ọkọ ẹ tó bá ti sọ fún ẹ kó gbà, tí ò bá ti bẹ́ ẹ sọ, máa wò ó, dẹ̀ gbọ́dọ̀ fún lára. Tó bá ti fún lára tí ò ń ṣe pé òun ló wá bá ẹ, tó bá ti fún lára pé ó ti mọ̀, ìwọ la máa fi ṣètùtù. Fílẹ̀, jẹ́ kí conscience ẹ̀ dá lẹ́jọ́ tàbí kí conscience ẹ̀ dá láre. Bàbá, láì fọ̀rọ̀gùn, ọkọ lọ fẹ́ ìyàwó mi, ó wá lọ ṣìfẹ́, ẹbọra ló lọ fẹ́. Tó bá ti wá fẹ́ jáde, ẹbọra ti lé abẹ́ mọ̀ pé bọ́ra làwọn obìnrin ni.
Bọ́ra ni wọ́n o.
Ọkùnrin mélòó ló ń ṣe period tó ṣù bá parí?
Kò sí o.
Bó ṣe lè nǹkó ló lágbára tó bá mú aṣọ period yẹn, tó bá fi sàbá lébi tó kó nǹkan agbára yẹn sí, ó tán. Aṣọ period tó bá gbélé. Nǹkan kékeré lẹ pé ọ̀rọ̀ obìnrin. Ó gbá obìnrin létí, ó ń sunkún, omi ń yọ lójú ẹ̀, inú ẹ̀ wá dùn. Ah, ó tètè lọ bẹ̀rẹ̀, ó tètè lọ kúnlẹ̀ kó gbá ìṣẹ̀dá rẹ mú. Mo gbà ládùúgbà gbogbo ọkàn tó wà ní program yìí tó ń gbọ́ mi, tó ń jẹ ìyà torí omi ojú obìnrin, torí ẹkún gbígbóná tóbìnrin ti torí rẹ̀ sun, yálà o mọ̀ọ́mọ̀ àbó mọ̀ọ́mọ̀, torí pé orí àmì àdúrà ìṣe, lórúkọ Jésù Kristi, àṣẹ májẹ̀mú tú ẹ sílẹ̀.
Àmín Jésù.
Ah, Kí lẹ fobìnrin pè? Ọ̀tọ̀ lọ́jọ́ ọ̀rọ̀ wọn kọ́ ló ń bá wa ṣẹ́gun tá à ń já ẹ lọ́wọ́ náà. Obìnrin á sọ ológo ènìyàn di aláìlógo. Obìnrin á sọ alágbára di aláìlágbára. Obìnrin á sọ akíkanjú di ojo, á máa gbọ̀n lójó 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 torí ìṣẹ́jú 5 péré. Ṣùgbọ́n tọ́lọ́run bá bá àyàn ṣe, téèyàn bá rí aláàánú láàrin wọn, ẹni tó ti sọ pé kò mọ̀ ọ́ ṣe, á wá dẹni tó mọ̀ ọ́ ṣe, á dàbẹ́ pé òun ló mọ̀ ọ́ ṣe jù, toró pàdé tó láàánú ẹ̀. Ẹ̀mí tó wà lára wọn lágbára gan. Tọkùnrin yẹn bá ti fẹ́ jáde, ìyàwó yẹn á ti mọ̀, á wá máa ké pé ó dẹ̀ níye ìgbà tí ọkọ mi ò gbọdọ̀ débẹ̀ yẹn o. Tó bá ti débẹ̀ kọjá sáà báyìí, ó dẹ̀ máa jẹ́ Ọlọ́run nípè o. Ṣùgbọ́n kókàn tiẹ̀ sọ fún mi, kókàn fún mi ní betting of life pé díàjọ́ o, mo ṣe nǹkan báyìí, ó tán. Màá sọ pé nǹkan báyìí tó ṣe, ìjọba báyìí ló ṣe, irú ẹni báyìí ló ṣe sí, o ti ṣe mistake, màá dẹ̀ kò wá sọ fún. Ìgbà tí àsìkò tí wọ́n dá pé tọkùnrin yẹn lọ sọ́dọ̀ obìnrin yẹn, ó ń padà bọ̀ nílé, from nowhere trailer jáde, ó dẹ̀ clear ẹ̀.
Kábíyèsí Elédùmarè.
Bó ṣe gbọ̀run lọ nìyẹn. Ọ̀rọ̀ yìí ní òwe fún gbogbo àwọn politician àti àwọn alágbára ilẹ̀ Yorùbá. Lọ́nà wo ló fi jẹ́ òwe? Ìyàwó kìíní tí ẹ fẹ́, òun ni Yorùbá tí a bí yín sí. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin sójà wa, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin politician, ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́rọ̀ ilẹ̀ Yorùbá, a ò lè parí topic ilé ni a fẹ́ kú òun bí sìn, a tún tẹ̀síwájú. Ibi agboolé tó bí ẹ sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ìyẹn nìyàwó kìíní. Ìyàwó kejì tó lọ ṣe, òòtún lè ṣe, òòtún lẹ Yorùbá ṣe. Àwọn ọ̀dọ́, àwọn opó, àwọn tí ò níṣẹ́ lágbègbè ibi tó wà, ó pè wọ́n kó kí lẹ fẹ́, báwo ni ká ṣe ṣe, ó yá, ta ló mọ àgbẹ̀ ṣe, ta ló mọ kóró, ta ló ta Iṣẹ́ kí ni ìwọ kọ́, kí ló lè ṣe?
Iṣẹ́ kí ni ìwọ kọ́? Kò fowó establish.
Ó yá, kó gbó fún wọn, kẹ ẹ jẹ́ kí ni ó wá ń kówó lọ sílé àjèjì. Ẹ lọ ralẹ̀ sí Mali, ẹ lọ ralẹ̀ sí Ghana, ẹ lọ ralẹ̀ sí South Africa. Ìyàwó yẹn làwọn tá à ń ké fún yín yìí o. Ìyàwó yẹn làwọn ọmọ Yorùbá tó wà lókè òkun tó fẹ́ wálé tí wọn ò lè wálé torí ẹ̀rù ń bà wọ́n tó ń ké yìí o. Ìyàwó yẹn ni àwọn arúgbó, àwọn àgbààgbà tó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n ti pẹ́ lókè òkun tó fẹ́ wá gba afẹ́fẹ́ fresh afẹ́fẹ́ sára ní Nàìjíríà tí wọn ò lè wọlé yìí o. Ó fi wọ́n sílẹ̀, ó wá wá ìyàwó kejì lọ. Ìyẹn ni politics àti torí owó tẹ lọ́n ṣe. Ẹ lọ join G10, ẹ lọ join ní World Power, ẹ lọ join Illuminati, ẹ lọ join ní àwọn ọ̀dájú, àwọn cabal. Ẹ kọ́ tí ikún sílé. Ẹ gbọ́, ọjọ́ àti ìgbà àti àsìkò tí wọ́n sọ wípé wọ́n fún yín dà láti lọ máa bá wọn ṣe, tó di pé ìparun wọn ló máa padà kẹ́yìn ẹ̀. Ọjọ́ àti àsìkò yẹn òun ni ọdún mẹ́rin mẹ́rin tẹ́ ń lò yìí o. Ó ní iye ọdún tẹ́ máa lòdè o. Tẹ́ bá ti lòdè tán, wọ́n máa ń useless wọn ni o.
Parẹ́.
Ẹ lọ wo àìmọye politician tó ti darí wa nílẹ̀ Nàìjíríà, kí ló gbẹ̀yìn wọn? Àwọn níyàwó kejì. Màá túmọ̀ pẹ́pẹ́yẹ yẹn fún yín tó bá yá, ṣùgbọ́n kì í ṣọ̀rọ̀ ìsìn. Kókó ọ̀rọ̀ mi ni wípé gbogbo ẹ̀yin politician Yorùbá, kò sọ́nà níbi tẹ́ ń lọ yẹn, ẹ padà, ó léwu. Àtẹnìkíní, àtẹnìkejì, àtẹnìkẹta, wọn ò ní gbé fẹ́nikẹ́ni. Ẹ wo ẹ̀jẹ̀ àwọn ènìyàn bí wọ́n ṣe fẹ́ gba ẹ̀jẹ̀. Ẹ wo àwọn tí kò bìkítà fún ọkàn ènìyàn. Ẹ wo àwọn tí kò bìkítà fún ayé ènìyàn. Ẹ wo àwọn tí kò síye tí wọn ò lè ná torí pé wọ́n fẹ́ gba ẹ̀jẹ̀. Ẹ dẹ̀ ń bá wọn ṣe, ẹ ò dẹ̀ padà. Kò sí àsìkò mọ́, kò sí ọjọ́ mọ́, ẹ padà. Agogo ti fẹ́ dùn. Tí agogo bá dún, tó bá bá ẹ sílé àjèjì, tó bá sí nínú ìhámọ́ra, ó léwu bàbá. Ṣùgbọ́n mo gbà ládùúgbà, gbogbo ẹ̀yin tí ẹ ń fọkàn bá mi rìn, èyíkéyìí nínú yín, lórúkọ Jésù, kò ní orí ẹ̀ ò ní gbàbọ̀dì, ẹ ò ní jìn sọ́fin ayé, ẹ ò ní gbógun lọ. Mo kí yín o, láàrin iwájú tèmi tọ́pẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ ń wọlé pátápátá ni mo kí o, láì fi tẹnìkan ṣe. The only solution, a gbọ́dọ̀, ayé ń padà lọ sígbà ìwáṣẹ̀. Ẹ ò gbọ́, àwọn ìkà, àwọn world power ló wà behind gbogbo kàbá yìí. Gbogbo ìlú ni wọ́n ní ọmọ ogun sí. Àwọn ọmọ ogun wọn, wọ́n á yọ wọ́n nínú PDP, nínú APC, nínú Labour Party, káàkiri. Wọ́n máa padà pa wọ́n náà ni o, wọ́n máa padà lò wọ́n redundant ni o. That's why ẹ lè rí àwọn tó wà ń bẹ̀, wọ́n ẹ lè rójú titun nínú politician. Àwọn tó ti wà ń bẹ̀, tó ti wà ń bẹ̀ ló máa sá kiri. Ẹ jẹ́ ń ṣe governor, ẹ jẹ́ ń ṣe senator, ẹ jẹ́ ń ṣe kinní kan, ẹ jẹ́ ń ṣe chairman. Wọ́n á máa sá kiri, wọn ò ní fẹ́ bọ́lẹ̀ lórí ẹ̀, tọ́rọ̀ mọ̀ pé táwọn bá ti bọ́lẹ̀, àsìkò àwọn tó nìyẹn.
Ẹ ṣe ṣiṣẹ́ eré débi pé tẹ́ ẹ bá bọ́ sílẹ̀, àwọn ọmọ àdúgbò á jáde fún yín pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Ẹ ṣe ṣiṣẹ́ eré débi pé tẹ́ ẹ bá bọ́ sílẹ̀, ẹ wò gbà tí à ń bọ̀dé tí wọ́n ní kó bọ̀dé lọ jókòó, ó tún fẹ́ lọ gbé náà. Wọ́n délẹ̀ ní Kòròdú, àwọn ọmọ Kòròdú jáde sí wọn pé níbo kò jọ ẹ ní gbé lọ, wọn ò gbé lọ o. Pẹ̀lú gbogbo ìbọn, pẹ̀lú gbogbo tó kó wá, àwọn ọmọ ìlú jáde tì wọ́n pé ó yá, ẹ̀yìn ìbọn tẹ̀, ó yẹ máa yin, ẹ ò ní gbá ń bọ̀dé lọ.
Aṣàlẹ̀ṣẹ̀ tó ṣe.
Torí pé gbà tó wà ń bẹ̀, bó ṣe ṣe díẹ̀ sẹ́kọ̀ọ́, ó lọ sí Kòròdú, ó tún ọ̀nà ṣe, ó ṣe many things fún wọn bẹ̀, ó bùjẹ́ fáwọn èèyàn, ó jẹ́ kọ́, ó tún lè ṣe ni o.
Gbọ́ tí
Ó ti ń lẹ́nu ọ̀rọ̀ bọ̀ báyìí. Politician, bàbá chairman, bàbá senator, ṣe ń dájẹ́ ni àbẹ́ ń fáwọn ará lé? Àsìkò ti tó, a ó gba agbára lọ́wọ́ alágbára tó ń fi ọwọ́ agbára fìyà jẹ aláìlágbára. Àsìkò ti tó. Ẹ lọ gbọ́ gbogbo message mi látọdún tí mo ti gun social media. Kì í ṣe ìgbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀. Mi ò fìgbà kankan ta lu politician, mi ò ta lu ọlọ́pàá, mi ò ta lu bàbá kankan. Ohun tó lúwa ní máa pariwo ni wípé ayé ń padà lọ sí ìgbà ìwáṣẹ̀. Ẹ̀yin ènìyàn, ẹ wo ẹ̀yìn wò. Gbogbo ẹ̀yin tẹ́ ti dolówó, tẹ́ ti dọlọ́lá, ẹ wo bó ṣe pa Mr. Gbẹ́ngà Owólabí. Ká ló ti múra ni wọn ò ní rí pa bẹ́ẹ̀. Èmi ni ìmọ́lẹ̀ ògùn adúláwọ̀. Kílẹ̀ wíṣà wọ́n ní iṣẹ́ ni ẹ̀ ń ṣe. Oòduà gbẹ̀yìn, àmì àṣẹ Èdùmàrè, àtẹ̀yìn náà kò ní gbọ̀dàlẹ̀.
Kò ní gbọ́dọ̀ rẹ̀.
Àdámọ̀ ńlá máa ń bẹ lọ́jọ́ ọ̀la fún gbogbo àwọn tó sọ pé ó kú bí tí Yorùbá fẹ́ gbà. Àsìkò ti fẹ́ lù, agogo ti fẹ́ dúró. The only solution ó ní gbogbo ayé lọ ti fẹ́ lọ ṣìkà wọn. Yorùbá nìkan kọ́ ló fẹ́ bájà, everywhere ló fẹ́ touch. Àwọn ló wà lórí ọ̀rọ̀ Iran, àwọn ló wà lórí ọ̀rọ̀ Russia àti Ukraine, àwọn náà ló wà lórí Israel àti Palestine. Agbára àgbáyé, àwọn náà ló tún dé Nàìjíríà. Àwọn tó belong sínú realm wọn ló fẹ́ kọjọ máa jẹ́ kó fìyà jẹ àwọn èèyàn, wọ́n fẹ́ eradicate àwọn. Gbogbo yín pátápátá, tẹ́ ẹ̀ bá ti yí padà, gbogbo yín pátápátá, ẹ máa eradicate ara yín ni. Orí tiwa ò ṣeé lò. Àwítán wọn ni pé War of Armageddon, the second coming of Christ, gbogbo ẹ̀ ló ní ìtumọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ má ṣe fake second coming of Christ. A sọ pé Jésù ò ní dé, ṣùgbọ́n ṣáà máa dira. Jésù ń bọ̀, Jésù ń bọ̀, ká má dira. Jésù ń bọ̀, Jésù ń bọ̀, ẹ sọ bàǹtẹ́nù. Jésù ń bọ̀, Jésù ń bọ̀, ẹ sọ kánù. Jésù ń bọ̀, Jésù ń bọ̀, ẹ má jàjẹ́ sára, ẹ má jẹ̀fọ́, ẹ má jẹyán, ẹ má jàmàlà. Jésù ń bọ̀, Jésù ń bọ̀, ẹ ń gbé ìbọn fáwọn èèyàn, wọ́n ń wọ ṣọ́ọ̀ṣì, wọ́n ń pa àwọn èèyàn. Àwọn tó kọ́kọ́ ṣe Jésù ń bọ̀, Jésù ń bọ̀, wọ́n gbé fá lọ nílé Ifẹ̀. Àwọn tó kọ́kọ́ ṣe Jésù ń bọ̀, Jésù ń bọ̀, wọ́n gbé òòṣà lọ, Èṣù níṣòdẹ̀kẹ́ lábẹ́òkúta, wọ́n gbé lọ. Àwọn tó ń ṣe Jésù ń bọ̀, Jésù ń bọ̀, Jésù ń bọ̀, wọ́n kéré ìbejì lọ. Mo fàsìkò yírọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá gidi tẹ́ dára yín lójú. Nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, 091, WhatsApp only, WhatsApp only, 09159531211. Ẹ send mi ní message, ẹ̀yin tí Ọlọ́run fi sí lọ́kàn láti ran ministry lọ́wọ́. Yálà ojú ọmọdé, yálà ojogún nǹkan lé, yálà o mọ̀ wípé alásọ̀ṣẹ ni ẹ, tó o bá sọ̀rọ̀ ó máa ń ṣe. Ìwọ tó mọ̀ pé tó o bá wọ yàrá fọ́jọ́ 3 lásán, tó o bá jata, tó o bá jẹpo, tó o bá jẹyọ̀, tó o bá fi lè jẹ àtẹ fúnjọ́ 3, nǹkan tó o bá sọ máa ṣẹ. Pé nọ́mbà yẹn, já sọ̀rọ̀. A ní àdúrà láti gbà, a ní iṣẹ́ láti ṣe. Kò sórun mọ́, kò sórun mọ́. Àwọn ò bá jọba jà, àwọn ò bá politician jà, ṣùgbọ́n ẹni tó wá ló kubi tí a fẹ́ gbé gbà, dandan ni o, ilẹ̀ á fà wọ́n sọ́dọ̀.
Àṣẹ.
Ǹjẹ́ ó dàbẹ́ ní pé ẹni gbólóhùn kan tẹ fẹ́ advice àwọn ọmọ Yorùbá?
Bàbá, a kò máa sọ́nà bá a ṣe máa sọ́nà ni, ṣùgbọ́n gbólóhùn kan ṣo tèmi máa sọ fún Yorùbá lénìí, ọmọ Yorùbá tó jọmọ ọkọ lẹ Yorùbá ni o, ẹ jẹ́ ká wá nǹkan agbára ìṣọ́ra gidi, ká ní agbára. Àsìkò tá a wà yìí kì í ṣàsìkò tẹ́nìyàn ń ṣeré o. O gbọ́dọ̀ múra gidi gan gẹ́gẹ́ bí ọkùnrin, o gbọ́dọ̀ tó ọkùnrin. Wọn ò bá wa ṣeré mọ́ o. Àsìkò yìí, o gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí akọni alágbára ènìyàn. Bójó nídè ló lè lò, ìfúnpá, ìgbàdí, ayẹta, a lo òkìgbẹ́ tó ń dáhùn, tó ń ṣiṣẹ́.
Ṣé kò òkìgbẹ́ tó ń dáhùn?
Ó wà kọrin.
Ó wà.
Kọrin.
Ọ́nì kan.
Yọpá wà, apá ẹ̀ ayọ wọn ò bíire, tó bá gbé sókè ayọ, tó bá lóògùn bí àìrá máa yọ, ó wà.
Àfi kó má gbé apá yẹn sókè.
Kó má gbapá yẹn sókè ni o, tó bá wá, ó máa yọ o.
Wọ́n tiẹ̀ Mo gbọ́ pé àwọn àṣírí kan wà tó máa ń knock, ó máa ń knock tírélà, ó lè knock
Á jábọ́. Á náà kí kò sí ẹ́ńjìnì náà, àgádágodo tó máa ti pa wá tí ò ní ṣiṣẹ́ láyé.
Ṣé ibi tọ́rọ̀ dé nìyẹn báyìí?
Ó ti tó bẹ́ẹ̀ báyìí, àsìkò bẹ́ẹ̀ ni.
Ṣe ti ń gbọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni, àsìkò
Mi ò mọ̀ bóyá ewé dọ́gbọ́n, ó dà pé ẹlẹ́rọ̀ méjì tẹ́lẹ̀ fẹ́ sọ. Ṣe máa súnmọ́ bí sà?
Àmọ̀ràn lélẹ́yìí.
Àmọ̀ràn, kí làmọ̀ràn yín? Kí làmọ̀ràn yín? Ẹ sọ àwọn èèyàn.
Àmọ̀ràn tèmi, kò sí kẹ́nìkan má sọ pé ẹnìkan lòún gbàgbọ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Mi ò gbọ́ dáadáa sà.
Kẹ́nìkan má sọ pé òun gba ẹnìkan kan gbọ́ nínú ọ̀rọ̀ tó wà Èmi gan mi ò gba ẹnìkan kan gbọ́.
Níbi tọ́rọ̀ dé yìí. Àtọkọ àti ìyàwó àtẹbí.
Ìyàwó ilé mi gan mi ò gbàgbọ́ níbi tọ́rọ̀ dé yìí.
Kì í ṣe bí ká máa bára wa jà o, ṣùgbọ́n ṣá kọ́ máa lọ rí láàsì jù.
Tó bá Tó bá tún rò pé òun tún ní nǹkan lára.
Ẹni tó bá tún rò pé òun ní nǹkan lára gan.
Ó gbàgbé, ó lè nǹkan kan lè má sí bẹ́ẹ̀ mọ́.
Ìtọ́tún gbé kalẹ̀ gan wọ́n lè ti tọ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
So ojoojúmọ́ ni ká máa rìn ní ìlẹ̀ ń sọ báyìí níbi tọ́rọ̀ dé báyìí.
Ìgbìyànjú ni. Àwa náà ti mọ̀ pé ibi láyé ṣe rí nìyẹn.
Ẹ̀yin gan ti rí bẹ́ẹ̀ pé wọ́n tún ń tọwọ́ bọ.
Bẹ́ẹ̀ ni.
Mo tiẹ̀ gbọ́ pé Mo tiẹ̀ gbọ́ wípé ewé kan wà pé béèyàn lóògùn jàrọ̀ ní lọ, tó bá fi ewé yẹn, tó bá mu sára, tó bá fi fèsì ẹni yẹn, pé oògùn ara ẹ̀ ò ṣiṣẹ́ mọ́jọ́ yẹn.
Ọ̀rọ̀ tí tó sọ. Bẹ́ẹ̀ni, irú agbára tó wù kéèyàn ní, tó bá jẹ́ ewé yẹn wọnú inú ìgbàlẹ̀ tó ní tó ń pè nílé agbára, tó ewé yẹn bá wọ bẹ̀, gbogbo nǹkan tó wà bí kò lè jẹ mọ́.
Mo gbà ládùúà, ibi tó fi ṣe ìgbẹ́kẹ̀lé láyé, ibi tó fi ṣe bùsùn, ibi tó fi ṣe olùfisùn, àṣẹ ìbànújẹ́ ò ní wọbẹ̀.
Àṣẹ.
Májẹ̀mú ìdìgbòlù kò ní wọbẹ̀ o.
Àmín Jésù.
Àwọn adánniwò, adánitán, adánnipa mẹ́ta ni lórúkọ Jésù, wọn ò ní lágbára lórí ayé rẹ. Gbogbo ìgbìyànjú tó bá gbà lórúkọ Jésù, òòṣà òkè kó fàṣẹ dáhùn. Ìta sọ lẹ́ni àṣẹgun kò ní yí padà láé àti láéláé.
Àṣẹ.
Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Gbogbo ọkàn tó bá mi share program, tó ń support, tó ń join wa lórúkọ Jésù Kristi, gbogbo ibi tẹ́ bá ti nílò ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ á máa dìde fún yín o.
Àmín.
Tẹ́ bá pe ẹnìkan, igba ènìyàn á dá yín lóhùn.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà.
Àṣẹ.
Jésù Olúwa wa.
Àṣẹ.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín o, gbogbo ẹ̀yin ènìyàn pátápátá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, tẹ́ ẹ sọ wípé Yorùbá nítòótọ́ ni yín, ẹ dìde fún àwọn ọlọ́dẹ wa, ẹ dìde fún àwọn àgbẹ̀ wa.
Àṣẹ. Àṣẹ. Torí
A fẹ́ lọ bẹ̀rẹ̀ ìsọjí, ìsọjí gidi tá máa pàtẹ́wọ́, tá máa làágùn, tá máa sọ àsọtẹ́lẹ̀ káàkiri orígun sórígun. Gbogbo ìlú tó wá ti pè wá ládẹ máa lọ. Kò sí pé ìlú kan Fúlàní kan wà lọ́nà àbí gbogbo ìlú tó wá ti pè wá, gbogbo ẹ̀ la máa lọ. Àwa ò sáré pé a fẹ́ gbàjọba. Ohun tá à ń sáré ẹ̀ ni wípé a fẹ́ secure gbogbo agbègbè wa. Àbí wọ́n lè mú yàn sí pé wọ́n fẹ́ secure agbègbè.
Ìyẹn ò ṣeé ṣe.
Ẹni tó bá lókun bí tá a fẹ́ gbé gbà, ilẹ̀kùn máa pè wọ́n sọ́dọ̀.
Ilẹ̀kùn máa pè wọ́n sọ́dọ̀.
Àlàáfíà fún gbogbo ènìyàn. Thank you for your time. We will be back again.